أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على سيدنا وحبيبنا ومولانا ورسولنا ونبينا محمد وعلى آله وأصحابه القائل: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, Ọba àlékè ọlá, ọba onídáadáa fún gbogbo àwọn ẹ̀dá, ọba tí ó tún yọ̀ǹda tó kádàrá fún wa pé ká máa bẹ láyé di àsìkò yìí. Ìkẹ́ àti ìgẹ̀, ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá síwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn aráalé wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ kó yé wa wípé wíwá ìmọ̀ ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti ní obìnrin. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a kíra wa káàbọ̀ sí orí ètò wa ìpè láti orí Alfalah TV. A máa bára wa sọ̀rọ̀ lénìí lórí pàtàkì ẹ̀kọ́, yaani education. Ìtínikíni nǹkan tó ń jẹ́ ẹ̀kọ́, bó o ní a ṣe máa kọ́ ẹ̀kọ́ èyí tí ó wúlò fún ara wa, bó o lá ṣe lọ kọ́ ẹ̀kọ́ léyìí tá à ní fara jìyà lásán, bó o lá ṣe kọ́ ẹ̀kọ́ ní ẹ̀kọ́ léyìí tó ṣe wípé tí yóò wúlò fún aráyé, bó o lá ṣe lọ kọ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ tó bá ìgbà mu. Tá bá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, á rí pé ẹlòmíì lọ yunifásítì jáde, ó gba first degree. After the schooling, after the education, a rí wípé ẹ̀kọ́ tó kọ́ kò wà relevant. A kàn rí pé ó kàn gba degree lásán ni. Eléyìí la fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí. Bó o lá ṣe kọ́ ẹ̀kọ́ èyí tó bá àsìkò tá a wà yìí, bó o ló ṣe tá la ṣe kọ́. Eléyìí yóò máa wá lọ in conformity pẹ̀lú ohun tọ́lọ́run sọ àti nǹkan tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó yẹ kó yé wa. Kí là ń pè ní ẹ̀kọ́? A rí ẹ̀kọ́ pé education is the ability láti balance nǹkan mẹ́rin papọ̀. A lọ kọ́ ẹ̀kọ́, education, a lọ kọ́ ìṣe programming léyìí tá a máa fi balance ìdàgbàsókè ọmọ èèyàn, bá fi ń balance the spirit ọmọ èèyàn, tá a fi balance feelings, yàní téèyàn náà máa fi ní pé tọ̀, èmi náà ríra mi, mo dára mi mọ̀. Ẹ̀kẹrin ní pé tọ̀, tá a fi ń balance ìròrí ọmọ èèyàn nípa Ọlọ́run. Àkọ́kọ́, nípa ìdàgbàsókè ọmọ èèyàn, development ọmọ èèyàn, à ń torí ẹ̀ kẹ́kọ̀ọ́. À ń kẹ́kọ̀ọ́ nítorí làákàyè, torí làákàyè téèyàn bá máa dà láàmú, ìmọ̀ dákẹ́ ni. A máa ń kẹ́kọ̀ọ́ nítorí feelings. A rí pé gbogbo ẹni tó bá jẹ́ ẹlẹ́kọ̀ọ́, téèyàn bá ní ẹ̀kọ́ láàárín àwọn àwùjọ ẹgbẹ́ èèyàn náà, èèyàn mọ̀ pé èèyàn belong síbẹ̀. Láàárín tí wọ́n ń jẹ́ ẹ̀kọ́ kíkọ́ ní tá à ń torí ẹ̀ kẹ́kọ̀ọ́, òun náà nítorí body language, torí body sense. Body sense in the sense wípé tọ́, téèyàn náà tí ò ríra ẹ̀ kà yẹ, tí ò ní sọ̀rọ̀ ẹ̀ di èrò ẹ̀yìn, tí wọ́n ká ẹ̀kọ́ tí ń bẹ lára mi jẹ́ nítorí ẹ̀ kì í fi pọ́n ara mi lé. The scripture background sí ẹ̀kọ́ kíkọ́. Ọlọ́run Ọba Lékè ọlá, nígbà tí ó gbé Ànábì Muhammad dìde sallallahu alaihi wasallam, ẹ̀kọ́ ọ̀rọ̀ tó kọ́kọ́ bá a sọ, òun náà ni ọ̀rọ̀ ẹ̀kọ́. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Tọ́lọ́run bá a sọ̀rọ̀ pé iqra bi ismi rabbika alladhi khalaqa, khalaqal insana min khalaqin, iqra wa rabbukal akram, alladhi allama bil qalami, allama al insana ma lam ya'lam. Eléyìí wà nínú Suratul Khalaq láti àyà kìíní dé àyà karùn-ún. Ọlọ́run pé ikra nígbà tó fẹ́ ránṣẹ́, Ọlọ́run kọ́kọ́ fẹ́ balance the growth The development, the intellectual capacity tí ń bẹ lára ní Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run kọ́kọ́ fẹ́ grow rẹ̀ ni. Ọlọ́run fi ní ikra, Ọlọ́run fi wá yan tíṣàtì ikra, lọ kọ́ ẹ̀kọ́, read, kà, bí ismi rabbika. Torí gbogbo ẹ̀kọ́ tá a bá fẹ́ kọ́ aláti máa bẹ̀rẹ̀ pé bisimilahi, pẹ̀lú orúkọ Ọlọ́run. Ikra, ká, bismi rabbika, tó túmọ̀ sí pé èyàn ò lè rí ẹ̀kọ́ kọ́. No education without the divine inspiration. Alladhi khalaqa, ọba rẹ̀, your Lord that created, a created human being. Khalaqal insana, ó dá ọmọ èèyàn, min khalaqin, láti bí omi lọ́gbọ́lọ́gbọ́ ẹ̀jẹ̀ kìkì. Ikra wa rabbukal akram, ká, Ọlọ́run ọba rẹ ọba alápọ̀nlé ni. Tó ń túmọ̀ sí pé if you want to be at par, tó bá fẹ́ máa bẹ ní alápọ̀nlé, torí ọba tó ń rìn iṣẹ́ ọba alápọ̀nlé ni. Ikra wa rabbukal akram, Ọlọ́run ọba rẹ ni ọba alápọ̀nlé lòun náà. Tó ń túmọ̀ sí pé ẹ̀kọ́ yìí máa ń fúnyàn ní àpọ́nlé, òun náà ní body sense ta ní àtòrí ẹ̀kọ́. Alladhi allama bil qalami, ọba tí wàá ń kọ́yàn lẹ́kọ̀ọ́, bil qalami, pẹ̀lú pen. Allama al-insan ma lam ya'lam, ọba yìí náà lọ́ba tó kọ́ ọmọ èèyàn ní nǹkan tí ó mọ̀. Ọlọ́run sọ láwọn ààyè rẹpẹtẹ. Tó bá lọ sínú Suratul Mujadala, àyà Quran 58 verse 11, Ọlọ́run sọ pé ba'da a'udhu billahi minash shaitani rajim, yarfa'ullah alladhina amanu minkum walladhina utul ilma darajatin wallahu bima ta'maluna khabir. Ọlọ́run jẹ́ kó yẹ pé yarfa'ullahu alladhina amanu, àwọn tí wọ́n nígbàgbọ́ sáwọ́ Ọlọ́run, Ọlọ́run bá ti ṣe àgbéga, Ọlọ́run sì máa ṣe àgbéga fún àwọn onígbàgbọ́. Ọlọ́run máa ṣe àgbéga fún wọn tó bá gbọ́ Ọlọ́run gbọ́. Walladhina utul ilma, àti àwọn tá a fún nímọ̀. Tó túmọ̀ sí pé àgbéga yóò máa dé bá gbogbo onímọ̀ gbẹlẹ́kọ̀ọ́. Ipò àgbéga, darajati, àgbéga ipò máa dé fún wọn. Arípẹ́ tó bá kẹ́kọ̀ọ́ lé ní ẹwọ́rú Professor Isiaq Olóyèdé, kọ́lọ́mbà lọ́rẹ̀ ẹ̀mí wọn, is a professor of Islamic Studies, the best VC for University of Ilorin, and today àwọn náà head the JAMB. Ẹ̀wọ̀n tán make ní JAMB lẹ́ni nígbà tí wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ Islam, ẹ̀ tán kọ́ ẹ̀kọ́ Islamic Studies. That's why we say Islamic Studies is a queen of knowledge. Ẹ wá wo tán ṣe léni, ẹ̀kọ́ tán kọ́ yẹn ló fún wọn ní àgbéga débẹ̀ léni. Ẹ wá wo gbogbo àwọn tán dé ipò gíga léni, á rí i pé ẹ̀kọ́ ni. Ọlọ́run tó wọ́n sọ nínú Suratul Zumar, Quran 39 verse 9, pé hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun innama yatazakkaru ulul albab. Ibi táwọn lọ gẹ́gẹ́ nìyẹn. Hal yastawi, pé ṣé ó ṣe déédéé, are they comparable? Alladhina ya'lamun, àwọn tán mọ̀ àtàwọn tán mọ̀, kò ṣe déédéé. Innama yatazakkaru ulul albab, àwọn tá yóò mọ̀ rántí, àwọn tá yóò mọ̀ rántí, àwọn tá jẹ́ káwọn èèyàn mọ̀ rántí làwọn tán bá ń jẹ́ ẹlẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ wo wá ní àwọn tán bá jẹ́ ẹlẹ́kọ̀ọ́? Ẹ̀kọ́ tó wà relevant, ẹ̀kọ́ tó bá ìgbà mu. Tá bá wá lọ sínú Suratul Anfal, Suratul Anfal yìí, ibẹ̀ ni ọ̀rọ̀ kan ti wáyé nígbà tó Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Al-Qur'an pé wa'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayli, pé ẹ palẹ̀mọ́ dè wọ́n, mastata'tum, ntágbára tí yìí náà bá ká, min quwwatin wa min ribatil khayli, min quwwatin, nínú agbára, ẹ̀yin náà ẹ prepare agbára, ẹ prepare dè wọ́n, wa min ribatil khayli, àti àwọn nǹkan ìjà ogun. Àfáà wa àgbà, Mufasiru àgbà Qurtubi, nínú tafsiri tí wọ́n ṣe nígbà tí wọ́n fẹ́ túmọ̀ kúwà yìí, wọ́n ní Ukbatu bun Amir, Ukba bun Amir yìí, ó gba àdìsí wa látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé nígbà táwọn sọ̀hábà tán fẹ́ túmọ̀ àárín tí ò yé wọn ní wọ́n lọ bá pé kí lọ́lọ́run gbà lérò nípa pé min quwwatin, pé agbára. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé innal quwwata ar-ramiyyu, Innal quwwata arramuyu, innal quwwata arramuyu, pé ó dáhùn gbólóhùn yìí pé n tá ń pè ní kúwà ní arramuyu. Arramuyu, rọ́múyù ni pé ká máa ju ọ̀kọ̀, throwing of spear. That was, ìyẹn ló wà relevant nígbà tí wọ́n ń gbà yẹn. Spear jíjù ó ní the latest power táwọn láti kọ́, torí àwọn Lárúbáwá ń gbà yẹn, ní táwọn wà used to ní pé káwọn máa lo sword, ká máa fi idà, ká máa fi jà. But àwa àwọn tí àsìkò táwọn tán wọ́n bá jà ń gbà yẹn náà, nǹkan jẹ́ their own power ó ní pé wọ́n máa ju sword, wọ́n máa ju ọ̀kọ̀, wọ́n máa throw spear. Lọ́lọ́run wá sọ fún pé káwọn náà lọ kọ́ nípa spear yẹn. Ẹ̀yin ọmọ yàrá nínú Islam, Alukurani tútù ló fi jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn mufassir, gbogbo tó máa jẹ́ mufassir pátápátá á láti máa tú Alukurani pẹ̀lú àsìkò tó ń kálukú bá wà. In our contemporary modern age lọ́wọ́ tá a wà yìí, ìgbà kan ní banking and finance, ìgbà kan ní oil and gas, ìgbà kan ní forecasting economics, but lọ́wọ́ tá a wà yìí, lára ẹ̀kọ́ tó wà níta nísìn ó ní pé àsìkò tá a wà yìí, information age la wà yìí. Information age ni, torí ẹni pé tí a bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́, tá a bá wo àwọn mùsùlùmí ìjọ́ kìíní àná tí wọ́n di pé mùsùlùmí fi di aláṣẹ gbogbo ayé, the golden era, the golden age of Islam tí mùsùlùmí lò, kò sí nǹkan tó yẹ kí wọ́n achieve ẹ̀. Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ìmọ̀, ẹ̀kọ́ tó wà very very relevant pẹ̀lú àsìkò tí wọ́n gbà náà. Nínú àwọn mùsùlùmí gbà yẹn, a ní àwọn tó jẹ́ àwọn nínú science, àyẹ̀bá mùsùlùmí bẹ́ẹ̀, ìpa nípa philosophy, àbá mùsùlùmí bẹ́ẹ̀, nípa astronomy, àbá mùsùlùmí bẹ́ẹ̀, nípa medicine, àbá mùsùlùmí bẹ́ẹ̀, nípa gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo gbogbo àwọn al-Khawarizm, àwọn tó discover logarithm léni, gbogbo àwọn wọ̀nyí náà, wọ́n jẹ́ ẹ̀kọ́ tó wà relevant fún wọn nígbà tí wọ́n. But come to our own contemporary era nísìn, nígbà ọ̀rọ̀ pandemic coronavirus yìí, mo ní gbogbo ọ̀rọ̀ tá a mọ̀ sọ lọ́wọ́ táwa yìí lórí ọ̀rọ̀ coronavirus yìí ni àtàwọn àǹfààní àtẹ̀kọ́ tó jáde níbẹ̀. A ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé jáde káàkiri pé 5G, the 5G network, wípé òun ló ń fa coronavirus. Àwọn tó wá jẹ́ lẹ́kọ̀ọ́ wá dìde, àwọn tó mọ̀ nípa ẹ̀, wọ́n wá refute ọ̀rọ̀ yìí wípé kò rí bẹ́ẹ̀, kò sí tó jọmọ́ bẹ́ẹ̀. Látara làwọn náà ti wá jókòó, làwa wò pé kí ló ń jẹ́ 5G yìí? 5G is the fifth generation of mobile network. Ó dẹ̀ kó àwọn àǹfààní kan dání. Lára àǹfààní tó kó dání tá a fẹ́ káwa mùsùlùmí náà ronú sí, ntọ́lọ́hún sọ fún Ànábì Muhammad Suratul Anfal pé wa'iddu lahum mastata'tum minal quwwati, wa'iddu lahum mastata'tum minal quwwa. Ẹ̀yin náà ẹ gbára lẹ̀, ẹ prepare kalẹ̀ minal quwwa. The next power, the next power, the power of this present generation tí mùsùlùmí ò bọ̀rọ̀ fà sẹ́yìn nínú ẹ̀, òun náà ní nípa data management, nípa data science, data scientist, àwọn tí ó gbòde lọ́wọ́ tàwa yìí nìyẹn. Data science ó dẹ̀ ti ń bẹ̀rẹ̀ káàkiri nísìn. Fifth generation yìí, 5G yìí, yóò wá jẹ́ nǹkan tí ó ṣí ojú mùsùlùmí, tí ó ṣí ojú wa. Lára ẹ̀ ní artificial intelligence. Artificial intelligence yìí, 1955 wọ́n kọ́kọ́ sọ di academic discipline. Ẹ wá wò, láti 1955 yìí, àwọn èèyàn kan ti kó síbẹ̀ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀. But nǹkan tí IBM, àwọn IBM tí wọ́n ṣèwádìí ní 2017, wọ́n ní data scientist àti àwọn advanced analyst jobs are expected to grow by 28% in 2020, and we are in 2020 now. Tó ń túmọ̀ sí pé kíní yìí ti di pé ó ti wà very rampant. Àwọn ìlú kan ti ń lo 5G network yìí, and some are even preparing for the 6G. Some countries, their data network is already on the seventh and 8G already báyìí. Now the question I'm asking pé bọ́lá mùsùlùmí wà mẹ́? Where are the Muslims? Where are the Muslims? The Muslims should not be found wanting. Òun lọ̀rọ̀ tá à ń bára sọ lẹ́ni pé wa'iddu lahum mastata'tum minal quwwa. À ní jí káwọn ọmọ wa kàn máa lọ kàwé lásán.
Kọ́ máa lọ kàwé ẹ̀kọ́ tó ṣe pé tó bá wá jáde 4 years after university, wọn ò ní wà relevant. Ọmọ máa lóun jáde ìwé, òun ò ríṣẹ́. Ẹ̀kọ́ tó fẹ́ lọ kọ́ yẹn, what is the ROI, return on investment? Ìwé tó wọ́n lọ kà ní university yẹn is an investment. What is the return on investment? Eléyìí ló fi wá jẹ́ challenging for all parents now. We are calling all Muslim parents, wa'iddu lahum mastata'tum minal quwwa. Your child is a power for you. Acquiring education is a power. You have to maximize that power now. Wa'iddu lahum mastata'tum minal quwwa. Your own power, you have to use it to prepare for the future generation. Lára eléyìí láti wá rí pé artificial intelligence àti data science lára ẹ̀ ló wà. A wá rí pé àti bọ́ sásìkò the era of big data usage, tá a máa lo data rẹpẹtẹ. A rí pé nísìn, irú àsìkò tá a wà nísìn báyìí nísìn, most of lectures ní Ramadan nísìn online ni, because of maintaining the social distance to curb the spread of this coronavirus. Now, if the Muslim have found wanting, kí la fẹ́ ṣe sí? Data science is the future of artificial intelligence. A ti wà nínú era. Mò ń wo scripture, mò ń wo movie kan, àbí kí náà porúkọ ẹ̀, lórí television jọ wo ni. I saw McDonald company, ó dẹ̀ lọ ń deliver oúnjẹ fáwọn èèyàn nílé with a driverless car, with a driverless car. After ordering for placing an order, the person will be given code. The car will drive itself down to the stated address. On getting to the address, the owner or the person or the recipient will come out, input the code by the side of the car. The car will now respond, open the door. The person will open the door, carry the gift, and then enter the code that he has received the code. And the car itself will now respond, "Thank you," and then it will drive again. We are in that era now, driverless car. Gbogbo wa la rí tó ṣẹlẹ̀ sí oil and gas, the petroleum sector now. The crude oil is no longer very useful. My dear brothers and sisters, wa'iddu lahum mastata'tum minal quwwa. The data science is now the oil and gas of this generation. Your children must not be found wanting. Gbogbo àwa tá a jẹ́ scholars tá a bá la fẹ́ máa sọ̀rọ̀ lọ́wọ́ tá a wà yìí, let us look at relevant issues léyìí tó máa prepare mùsùlùmí kalẹ̀. Muslims, Islam is not a backward religion. It's not a backward religion. La fi ń jẹ́ kó yíra wa gẹ́gẹ́ bí nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ní, talabul ilmi faridatun ala kulli muslimin wa muslimatin. Seeking for knowledge and education is an equal gender base, equal gender base. Gbogbo ọmọ ní àtọmọ ọkùnrin àtọmọ obìnrin, wọn ní ká tì wọ́n bọ́ta kan lọ kọ́ ẹ̀kọ́, and it is farido, it is compulsory. Ìyẹn ni Islam fi negate nǹkan tó ń jẹ́ this almajiri educational system, whereby the father will care less, throw the child away, go and learn. If a father wants the child to learn, the father must be ready to bear the financial burden, the financial consequences. We should stop to insult Islam. Now, back to our issue. Data science is becoming booming. There is an aspect of data science tó ṣe pé we call it analytics. This analytics is of two types: the analytics enable job and the data science job. There are two areas. This thing I'm saying now is not my own area of specialization. I consulted experts on this and they gave me insight into this. And I'm a mouthpiece for Islam today. And I'm telling you also now, make more findings about data science and the relevant trainings that your 14, 15-year-old boy or girl seeking admission to the university now should know the relevant courses he or she will go and apply for, so that it won't come out of the university and then become a nuisance on you. We have some of them that we have a lot of them that even right from the university, they are even creating job for themselves. Look at the Mark Zuckerberg of Facebook.
He started Facebook right from the university because they look into the future. That is why we are saying we Muslims too, we should come into it. Enough of all this historical something, máa sọ ìtàn, ìtàn, ìtàn. Ìtàn is enough. Let us think more. Now, this data science is very lucrative because the return on investment is very, very high. Example, we have the functional analyst, data-driven decision makers, data analyst, business analyst, data scientists, and advanced analysts. These are some of the very lucrative jobs that Muslim will be very, very beneficial to. We have the emerging fields. The emerging fields that this data science, because we will be using more data now, and this data will be stored, and the storage itself is a learning, and we need people that will be the storekeeper. And if you don't have that knowledge, how do you be? Islam should not be at the back. Muslims should not be at the back. We should not be found wanting. Ẹ ká wa náà ronú. Enough of going all these irrelevant courses at the universities now. Enough of it. Enough of it. Let us think. We have the emerging fields. The emerging field in this data science field is we have the health data analytics. We have the health data analytics. With people that will, like this 5G now, they say the doctor and the patient will now be communicating, treatment will be preferred, tests will be carried through the 3D or something, something like that. Higher education. We are now having the distance learning now. Distance learning, you sit from the convenience of your house, of your office now, you run a degree course within 2-3 years now, you have your certificate and you graduate. Distance learning is part of it. Urban informatics. Urban informatics. And then there's this one that I love very much, is the geospatial service. The geospatial service. This area is where the usage of the climatic change as well as the study of geography. The study of geography, they will use it to map, and this is the area whereby you very soon now we'll be having drones that we'll be using to deliver to our house. And if it happens like that now, where are we going to stay? We Muslims, where are we going to stay? That is why we are trying to bring it out for you. My brother, my dear brother and sisters, there are so several benefits that this thing is giving to us. Wa'iddu lahum mastata'tum minal quwwa, tó lọ́n sọ fún Ànábì Muhammad pé prepare for them, prepare for them according to your capability, minal quwwa, in power. Do you know that this data science is now being used in military simulations? Yes, in military simulations. People don't go to, they don't carry gun again now. The military warfare don't carry guns up and down again now. It's just a matter of simulation. Drones have been dispatched through technology now. A potential terrorist suspect are being targeted through technology now, are being dealt with through technology now. Then, and you say Muslims should be found wanting in it? No. Which we should be very, very relevant. So there are several of it, my dear brothers and sisters. We are trying to let us know that we should do more in seeking for relevant knowledge. So there are several of it, my dear brothers and sisters. We are trying to let us know that we should do more in seeking for relevant knowledge. That is why I said Al-Quran, Surah Zumar, Alladhi al-yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Those that knows and those that don't know, are they comparable? Al-Quran is now telling us, innama yatazakkaru ulul albab. Those that have relevant education, relevant knowledge will be those that the world will remember. Tó o bá fẹ́ kí ẹ̀kọ́ tó lọ kọ́ kó jẹ́ ẹ̀kọ́ òkúta, ìwọ náà láti kọ́ ẹ̀kọ́ tó yè kooro, tó wà relevant pẹ̀lú gbà tá a wà lọ́wọ́ yìí.
Gone are the days of where people will be fighting for forecasting economics. Gone are the days banking and finance. You sit in your house now through technology. Look at this era now. This cashless policy we are doing now. We now have digital banking. Digital banking, you sit in your house, you receive money, you send money, you make payment. All these things have been done from the convenience of your house now. And you are telling me that we should not think forward. The world is now a global village. Go and understand what is being called globalization. We are coming to that. Muslims should understand the new world order. The new world order is telling Muslims that the world is a global village. The world is a global village and it's a small village now. From the convenience of your house, you make order for some things, it will be delivered to you. You make payments, you receive money, you transfer money, you do all these things have been done. Even money have been lent, money have been borrowed without even the borrower and the lender seeing themselves. You won't see yourself. But through exchange of data, exchange of informations, things have been done. My dear brothers and sisters, ẹ̀yin ọmọ ìyá nínú Islam, nǹkan tí Islam fẹ́ káwa náà ronú sí leléyìí o. Islam náà fẹ́ káwa náà ronú sí. Part of this data management or data science tá à ń sọ nísìnyí pé look at most lectures now tá à ń ṣe nísìnyí. Gbogbo wa nísìnyí náà online ló ń kálukú náà ti ń ṣe lecture títí ẹ̀ náà. Ara ẹ̀kọ́ yẹn ní káwa náà wá ronú. Mùsùlùmí ò gbọ́dọ̀ lọ sẹ́yìn, a gbọ́dọ̀ lọ sẹ́yìn o. Ká ronú, ẹ jẹ́ káwa náà wá jókòó, consult the expert. Your mobile phone is with you. Use your Google, use your Wikipedia, make findings, make search for it. We have several on it. You can contact me after this program. My mobile phone is displayed. Contact me. I have some relevant experts tá a lè liaise pẹ̀lú that we can easily direct you to, that will give you more information on this thing. Abẹ́lọ́n ọba Alekiola, èyí tá a sọ lẹ́nu, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Àmọ́ ká lọ rántí wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa pé talabul ilmi faridatun ala kulli muslimi wa muslimatin. Gbogbo àwọn ọmọ wa ní ká jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́, ká jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́. Not that someone that will now go and study sociology, after he finish sociology, now be selling slippers here and there, all these things. No, sociology is a good course, but everybody now has to learn one or two things about data management now. That sociology is he or she study should be a base, should be a platform to add more knowledge about this data science. And what does the Bible say? In the book of Exodus, Exodus 31 verse 3, "And I have filled him with spirits of God, in wisdom and in understanding and in knowledge and in all manner of workmanship." I have filled him with the Spirit of God, in wisdom, in understanding, and in knowledge, and in all manner of workmanship. What is the relevance here now? Is that it takes the wisdom for you to think about the future. It takes the Spirit of God for you to think about the future and for you to look into the future. If you utilize the thinking faculty given to you to be relevant in knowledge for the usage of mankind, my dear brother and sister, you are appreciating God's handwork, and God Himself will really reward you for that. My people perish because of lack of knowledge. It's not ordinary knowledge. You have to seek for relevant knowledge. And in this Second Chronicles chapter 1 verse 12 said, "Wisdom and knowledge is granted into thee, and I shall give riches and wealth and honor." He said, wisdom and knowledge. Wisdom and knowledge is granted. What we are telling you now is a kind of wisdom for you to go and seek for a relevant knowledge. And it's granted into thee, and I shall give riches. If you are into data management, education, or knowledge now, my brother and sister, you are into riches, you are into wealth, and you are into honor. That will be very useful for you, to your God, and to humanity. Èyí tá a sọ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa o, Ọlọ́run gbà ní ìbàdà fún wa. Please, brothers and sisters, we need your support on Al-Falah TV for we to go far on this propagation Of good news for mankind. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.